Ah, ọmọ Yorùbá, ó ti ṣẹlẹ̀. Nǹkan méjì ni mo mú wá fún wa báyìí. Mo fi Ọlọ́run Ọba bẹ̀yìn, this is a very serious security alert. Ẹlẹ́ẹ̀kejì, nǹkan kì í ṣẹ̀ṣẹ̀ ràgó. Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní kọ sí comment section wípé Chief Sunday Igboho is not a terrorist, Baba Akintoye is not a terrorist, Chief Sunday Igboho is not a terrorist. Chief Sunday Igboho is a freedom fighter. Baba Akintoye is an activist. Baba Akintoye is our representative. Olóyè Sunday Igboho is our representative. Torí pé kí ni? Nǹkan kan ti ṣẹlẹ̀ báyìí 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 báyìí. Ọmọ Yorùbá, a ò gbọ́dọ̀ finá sórí òrùlé sùn. Tí bá níná ń jó lórí omi, ẹni lọ kéwú ẹ̀wà. Ọmọ Yorùbá, àwọn àgbààgbà Fúlàní, àwọn àgbààgbà Miyetti Allah, wọ́n ti lọ ṣe close meeting ní Afghanistan. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí báyìí, allegedly, information yẹn kàn mí lọ́wọ́ báyìí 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 báyìí. Mo ní kí n sáré wá dà á síta. Kò dẹ̀ sí nǹkan tó kọjá nǹkan tó ṣe torí ẹ̀ lọ ṣe. Alákọ̀ọ́kọ́, lórí bí wọ́n ti fẹ́ silent Yorùbá Nation permanently. Ẹlẹ́kejì, bí wọ́n ti fẹ́ silent ìran Yorùbá allegedly, tí on tí gbogbo ayé ò ní gbọ́ kankan mọ́ tó pè ní Yorùbá. Ẹlẹ́kẹta, bó ṣe fẹ́ silent bàbá wa Olóyè Sunday Igboho. Nǹkan mẹ́tẹ̀ẹ̀ta yìí, ọmọ Yorùbá, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní kọ sí comment section, torí pé kí ni ìpàdé tẹ́rí tí wọ́n lọ ṣe yìí? Ah, kábíyèsí Elédùmarè! Mo sọ fún yín, ilé lẹ́dìyà ò ti níyì. Gudugudu méje yàyà mẹ́fà táwọn bàbá yìí ń ṣe, táwọn Fúlàní yìí rí nísìnyí báyìí, ọwọ́ fẹ́ fi ṣe pé kàkà kíkú má jẹ sèse, á fi ṣàwàdànù, pé kàkà káwọn jẹ́ kí Yorùbá lọ, àwọn aya gbogbo ọmọ Yorùbá. Ẹ bá wa send fídíò yìí sí gbogbo ibi tó ọmọ Yorùbá bá wà káàkiri àgbáláyé wípé this is a security alert, kí àwọn tó ń pariwo One Nigeria, kí wọ́n lè mọ̀ wípé ewu ń bẹ lóko ló ń gẹ́ ló ń gẹ́ fún ara ẹ̀ gan ewu, kí wọ́n lè mọ̀ wípé wọn ò gbọ́dọ̀ torí pé wọ́n wà nílùú òyìnbó kọ́ mọ̀ wá kí ẹ̀ nípa àwọn tó wà lé. Mo fẹ́ kọ́ mọ̀ pé ẹlòmíì wà lóyìnbó tó níyàwó ń bí, ẹlòmíì wà tó níyàwó lọ́hùn tó lọ́kọ ń bí, ẹlòmíì wà Nàìjíríà lọ́mọ ẹ̀ tí ń lọ school. Kò sí bó ṣe fẹ́ le títí tó jẹ́ wípé èyí ò ní lẹ́bí kan ní Nàìjíríà tó bá jọmọ Nàìjíríà. Ọmọ Yorùbá, ẹ tètè bá wa spread information yìí pé kí bàbá wa Bọ́lá Ahmed kí wọ́n tètè gbé ìgbésẹ̀ tó yẹ àti tó yẹ, torí a ò mọ ohun tó lọ ṣe lọ́hùn-ún. Ìlú tí wọ́n dẹ̀ lọ yẹn, gbogbo ayé ló mọ bí Afghanistan ṣe jẹ́. Gbogbo ayé ló mọ̀ pé tó bá sọ pé ìlú tí àwọn afẹ̀míṣòfò pọ̀ sí jù, ó jẹ́ kan níbẹ̀. Kí ló lọ ṣe níbẹ̀? Kí ni wọ́n lọ ṣe níbẹ̀? Kò tún wá ṣe open meeting o, closed door meeting. Allegedly, wọ́n náà cabal yẹn, from one meeting to another ni. Wọ́n ti lọ Mali, wọ́n ti lọ Niger, wọ́n ti lọ Burkina Faso, wọn ò ráyè dúró. Gbogbo àwọn ibi tí wọ́n lọ, wọn ò ráyè dúró, wọn ò wà comfortable. Wọ́n wá change venue sí Afghanistan. Nǹkan kan ò gbọ́dọ̀ ṣe Olóyè Sunday Igboho o. Nǹkan kan kò gbọ́dọ̀ ṣẹlẹ̀ sọmọ Yorùbá Nation kankan, torí pé kí ni? Tẹ bá rántí, ẹ̀rí pé mo sọ̀rọ̀ kan níbi àbí last 2 weeks tí mo ní àwọn Fúlàní cabal yìí, wọn ò fẹ́, wọn ò lo àwọn security parastatals mọ́, tó lọ́ rí pé ọ̀pọ̀lọpọ̀ security parastatals, ojú wọn ti là. Àwọn yẹn ti mọ̀ pé ìjà tá à ń jà, ìjà gbogbo wa ni. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni ẹ̀rù ń ba àwọn security wa tọ́jọ́ ọmọ Yorùbá, tọ́jọ́ ọmọ Ìgbò, tó jẹ́ wípé tó bá ti give last order báyìí, wọ́n sáré lọ ṣèkọ́ táwọn ọ̀gá wọn sọ. Ṣùgbọ́n ojú àwọn security yẹn ti ń là, orí wọn ti ń pé pé àwọn tó ń rán wọn lọ máa pa, tó rán wọn wá máa pa wá yẹ́, àwọn tí wọn ò nífẹ̀ẹ́, àwọn tí wọn ò dẹ̀ nífẹ̀ẹ́ àwa tá à ń pariwo yìí náà ni. Ọ̀pọ̀lọpọ̀ àwọn securities parastatals ni wọ́n ti mọ̀ wípé ìjà tó lóyè Sunday Igboho ń jà, ìjà gbogbo ọmọ Yorùbá ni, ìjà tó dẹ̀ máa ràn lẹ̀ Yorùbá lọ́wọ́ ni, tó máa ràn lẹ̀ Ìgbò lọ́wọ́ ni, tó máa ràn lẹ̀ Haúsá lọ́wọ́ láti kúrò lóko ẹrú, torí àwọn Fúlàní tẹ́rí tó ń pa wá ìwọ̀n ń ṣe Haúsá. A kò gbọ́dọ̀ sọ pé Ọlọ́run ló mú àwọn Haúsá ni, torí pé 1960 tí wọ́n ti gbàbọ̀dé fún wa, after 1914 amalgamation, wọ́n gbéjọba lé àwọn Fúlàní lọ́wọ́. Àwọn Western world, wọ́n ń fi àwọn Fúlàní ṣe agent. Àwọn Haúsá dẹ̀ dákẹ́. Àwọn Fúlàní yìí, wọ́n dẹ̀ identify ara wọn as Haúsá Fúlàní, Haúsá Fúlàní. Nígbà tẹ̀sẹ̀ wọn ò tí múlẹ̀, ẹsẹ̀ wọn ti wá múlẹ̀ báyìí, wọn ò pera wọn ní Haúsá Fúlàní mọ́, Fúlàní ni wọ́n pera wọn nísìnyí. Kódà wọ́n ti separate ilẹ̀ Haúsá sí ọ̀nà méjì báyìí. Haúsá community ti wà lọ́tọ̀, Fúlàní community ti wà lọ́tọ̀, tí wọ́n pè ní Emirates. Òun náà lẹ rí tí wọ́n ń lò ní Kwara State. Emirate ni wọ́n ń lò nílọrin tó jẹ́ ilẹ̀ Yorùbá. Now, ẹ̀yin èèyàn wa, kí la fẹ́ ṣe nísìnyí ni pé a fẹ́ pariwo síta. Ẹ jẹ́ ká pariwo sí gbogbo ayé wípé nǹkan kan ò gbọ́dọ̀ ṣe olóyè Sunday Igboho. Strategy táwọn olórí burúkú ìdẹ́fẹ̀ẹ́ lónìí sí ni pé àwọn Fúlàní wọn tí wọ́n ti kó bọ́ fún tọ́kú gbogbo ẹ̀ fún, tí wọ́n ti surround gbogbo nu forest wa, àwọn ló fẹ́ lónìí sí, àwọn ló fẹ́ ní kí wọ́n lọ máa ṣe mass attack fún wa nílẹ̀ Yorùbá. A ò gbọ́dọ̀ lajú wálẹ̀ kí tàlùbọ́ kò wọ̀. Ara kan tá à ń sọ nìyẹn. Ẹ wo fídíò tí mo post last, tí àwọn olórí burúkú kan jókòó nu mọ́ṣáláṣí kan. Tẹ bá wò wọ́n dáadáa, ẹ rí i pé Fúlàní ni wọ́n, tí wọ́n pè fógun, tó invite àwọn terrorists pé kọ́ wá bá àwọn gba governor Ogun State. Ọkọ kọ́mọ Yorùbá, ẹ wò, tó bá dàbí rọ́, màá play fídíò yẹn kí ẹ̀yin náà fi etí yín gbọ́. Kó tó di pé mo bọ́ sórí ìpele kejì, ìpele kejì yẹn, ìròyìn ayọ̀ ni. Ẹ jẹ́ sáré play ọ̀rọ̀ yìí kí gbogbo yín gbọ́. Mo ti fi ṣe fídíò, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ti rí bọ̀, fídíò yẹn lè má yé yín. Mo máa play díẹ̀ bẹ́ẹ̀ nísìnyí, kẹ́ wá wo bí ẹni tó ń pe ẹ̀ lọ́mọ Yorùbá tó jẹ́ Mùsùlùmí, ó wá ń fẹnu pè fógun. Àbọ̀mọ̀kógun ló ń pè fún pé Ogun State, Christian nìkan ni wọ́n yàn ní governor, pé nínú governor mẹ́rin, ẹyọ kan sì ní Muslim, gbogbo àwọn yòókù Christian ni wọ́n. Kíníkan kìnìkan igbá kan, káwọn Haúsá máa bọ̀ láti north, káwọn Fúlàní tẹ̀ kọ́ máa bọ̀ láti north, kọ́ wá jọ yín, kẹ́ ṣe PVC fún wọn, kí gbogbo yín jọ sowọ́pọ̀. Ṣé Fúlàní jẹ́ ọmọ Ogun State? Nǹkan tá à ń sọ rèé o. Mò ń sọ tẹ́bi dẹ̀ sọ iye mi. Ṣèbẹ́ rí fídíò àwọn kéékèèké kan tó wọ aṣọ blue. Gbogbo ala mọ̀ pé ilé kéwú ilẹ̀ Yorùbá nìkan ni wọ́n ti lo aṣọ blue, wọ́n ń lò nílẹ̀ Haúsá. Àwọn ọmọ kéékèèké tó yẹ pé èyí tó dàgbà jù nínú wọn kò lè ju 16 years lọ. Wọ́n dẹ̀ kó AK-47 sí gbogbo wọn lọ́wọ́, wọ́n dẹ̀ ń train ní wọ́n bọ́ ṣe é yìn bọ́ yẹn ṣe gbogbo ẹ̀. Ntẹ̀rí tó ń bọ̀ nílẹ̀ Yorùbá nìyẹn. Tá bá sọ pé àfẹ́ ṣẹ̀ríà, àwa la mọ̀ ń tarí. Gómìnà, ẹ̀yin gbọ́dọ̀ mọ̀ wípé ṣẹ̀ríà ò lè pè é yín, torí tí ṣẹ̀ríà bá tá bá ràn ṣẹ̀ríà, wọ́n máa suspend the constitution Nàìjíríà ni. Ọ̀gá méjì ò sínú ọkọ̀ kan náà, òfin méjì ò dẹ̀ kì í ṣe ìlú kan. Ẹ̀yọ̀kan ló máa fọwọ́ mú. Tó bá dẹ̀ ti lè gbé ṣẹ̀ríà wá, gómìnà gan ti become useless. Gómìnà gan is nobody. Kó tó di pé màá tẹ̀síwájú, pé màá bọ́ sí ìpele kejì, ẹ̀ka sáré mọ̀kàn tó ń sọ nǹkan, máa play díẹ̀ ńbẹ̀. Ẹ̀yin tẹ́ bá fẹ́ fídíò yẹn, pè mí kí send ẹ̀ sí yín.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Ṣé ẹ̀rọ lórí burúkú yẹn tó kú ẹ̀rọ ní ọmọ Yorùbá? Ṣé Yorùbá lélẹ̀?
We thank Allah subhanahu wa ta'ala for giving us the opportunity to offer our Salatu.
Kéèyàn máa pè fún jihadist, kéèyàn máa pe àwọn ISWAP, ISIS, kọ́ wá ṣe
What we come here to Yorùbá we need your assistance.
Ṣé ń gbọ́?
The Yoruba land, the non-Muslims, the Christian, the Kufar, they are cheating us seriously.
Ṣé ń gbọ́?
Right?
Ṣé pé ìfẹ́ dá wàhálà lẹ̀?
If they wan give you, they believe say na Muslim dey for Hausa. If they wan bring somebody wey go lead Nigeria, na Muslim they go give from Hausa.
Ṣé ń gbọ́?
But if they wan give us somebody from Yoruba land, na Christian they go give us. They talk say Yoruba na Christian land.
Ṣé ń gbọ́?
Na the thing wey dey spread. And na we Muslim go dey marry two, three, four. Yoruba Muslim dey marry two, three, four. Pastor no dey marry two, three. Na Muslim plenty for this Yoruba land. Look for instance, Ogun State wey we dey now. Governor wey dem do for Ogun State wey be Christian dem be four.
Ìyá kan dẹ̀
Muslim na one.
Ṣé ń gbọ́?
Na Amosu. And na that Muslim do better pass.
Ṣé ń gbọ́?
Ìyẹn Amosu.
Christian talk say
Amosu tó no do better pass, Amosu tó fi Ogun State yáwó, Amosu allegedly táwọn China seize plane Nàìjíríà nítorí Amosu ní olórí burúkú yìí sọ pé òun ló ṣe dáadáa jù. Ṣe é pé àwọn people yìí, ẹranko ni wọ́n ṣe? Mo ní wọ́n ní ulterior motive. Kò kí ń ṣe nǹkan tó ń sọ yìí gangan ló ṣe torí ẹ̀sọ̀ kan tó ń sọ yìí. They have ulterior motive. Governor Dàpọ̀ Abíọ́dún, ẹ ní láti pick bọ̀bọ̀ yìí up, because tẹ́ bá pick it up, eléyìí kò sí nǹkan tí kò lè ṣe o. Ṣèbẹ́ ní fídíò tí mo fi wọ̀nyí nínú fídíò tí mo ṣe last, tó yẹ pé àwọn ọmọ kéèké, àwọn tó máa kó sílẹ̀. Ah, ìbá gbọ́ tí Governor Adeleke sọ tí wọ́n ní wọ́n ń train àwọn èèyàn nígbà yíyin àdó olóró kọ̀ọ̀kan ní Ọ̀ṣun State, tọ́lọ́dẹ̀ ṣe tí bàbá wa Governor Adeleke tí wọ́n palẹ̀ mọ́ gba àwọn Boko Haram yìí. Governor Dàpọ̀ Abíọ́dún, ẹ jára yín, ẹ tètè pick àwọn wèrè yìí, àwọn táwọn opposition fẹ́ lò fún yín lélẹ̀. Now, ẹ kà sáré gbọ́ audio yẹn díẹ̀, kíkọ play bí i 30 seconds níbẹ̀ sí. Then ẹni tó bá fẹ́ fídíò, it is about 3 minutes 28 seconds. Ó ti gùn jù, I can't play it all torí ọ̀rọ̀ táwọn sọ́wọ́ important jù ju ilé lọ.
Na only Christian we dey rule am. Now we need your assistance. Any Muslim wey dey for this Ogun State, make you support us. The 2027, we want Muslim to become governor for Ogun State. Yoruba no fit do am only. You Hausa Muslim, you Hausa Muslim, Yoruba Muslim, you be one.
Ṣé ń gbọ́?
Innamal mu'min ikhwa.
Ṣé ń gbọ́? Wọ́n dẹ̀ ń pa wá.
Forget about the Yoruba, all of us na Muslim.
Fúlàní dẹ̀ ń pa wá.
Anything wey dey suffer Yoruba, e dey suffer Hausa.
Ah.
That is why we want you Hausa to support us.
Wèrè wèrè.
Anytime wey Those of you that get voters card, make you keep am.
Wèrè rèé o.
Those of you that no get PVC, maybe 3 months now, dem go open am. You go come here, anybody wey no get, we go take you go local government. We go get, because we no fit fight them. No be say we go fight them.
Ẹ wò ó, ọ̀rọ̀ tó tiẹ̀ ń sọ yẹn, ó ń bí èmi nú. Kó tó di pé mo bọ́ sí ìpele kejì, ọmọ Yorùbá, ẹ ká sáré dé ẹ̀ka ìpolówó ọjà, torí pé ẹ mọ̀, ó ṣe kókó, ó ṣe pàtàkì. Ibi tá a ti ń rí tọ́rọ́ kọ́bọ̀ táwa náà fi ń ràn program yìí nìyẹn, because a ní sponsor kankan, a ní olùrànlọ́wọ́ kankan bó tilẹ̀ wù kó kéré mọ́, lẹ́yìn àwọn ìyá àti bàbá kọ̀ọ̀kan tọ́lọ́run lò fún wa once in a blue moon. Now, ẹ ká sáré dẹ̀ka ìpolówó ọjà.
Láàúlá Bitter Tea, ẹkùn tí ń wọ̀ yá ẹ̀jà pẹ̀lú àwọn kíndìnrín tó ní stone nínú, ìyẹn kidney stone, yóò melt ẹ̀ bẹ́ẹ̀ sì yádànù nínú àgọ́ ara yín. Òun kan náà ló ń ṣiṣẹ́ fún liver, ìyẹn àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀. A sì tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmí sókè sódò dáadáa. Láàúlá Bitter Tea ló tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, ìyẹn high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tí a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ ní pátápátá, òun ni Láàúlá Herbal Bitter Tea yóò bá wà dáadáa. Ìṣòro ara ríro ń kọ́, Láàúlá Bitter Tea òun ni ká ẹ gbẹlura láti wáyé gbòógì Láàúlá Bitter Tea rà. Àbí tẹ́ ẹ bá fẹ́ mọ ibi tí wọ́n tẹ̀dó sí, ẹ message wọn lórí àwọn WhatsApp numbers yìí: +44 742 452 7137, tàbí àwọn Nàìjíríà numbers yìí: 08033191355 tàbí 08026265000. Kò bára yẹ̀ rí inú ẹ̀jẹ̀ ti kàn jẹ̀gbọ̀n lọ́wọ́ Láàúlá Bitter Tea, gbẹ̀lura kò rí yàtọ̀ bẹ̀rẹ̀.
Ẹ káàbọ̀ padà, ẹ̀yin ènìyàn wa. Now, kó tó di pé màá bọ́ sí ìpele kejì, ẹ̀yin èèyàn wa, kí lẹ rí sọ̀rọ̀ tí mò ń sọ bọ̀ yìí? Kí lẹ rí sí? Tó wà very very important. Kọ́kọ́ gbọ́dọ̀ ṣe kọ́kọ́ náà, àwọn bàbá wa, ẹ já bẹ̀rẹ̀ sí ni máa kọ sí comment section wípé "Freedom for Chief Sunday Igboho." Ṣé mọ̀ pé Nàjàtù ni wọ́n rán wá ní about 5 days ago? These people, gbogbo ọ̀nà tó ń wá, gbogbo bí wọ́n ṣà máa make, bí wọ́n ṣe máa silent lórí Sunday Igboho, wọ́n ṣe máa silent Yorùbá nation, bọ́n ṣe máa jẹ́ kí ilẹ̀ Yorùbá kó kúrò lórí map, òun náà fojoojúmọ́ lé. Àwọn bàbá tiwa, wọ́n fọkàn sí politics. Àwọn olórí burúkú ìkẹ̀dẹ̀ ẹ̀, wọ́n fọkàn sí bó ṣe fẹ́ gba Nàìjíríà. Election làwọn ń lé.
Àwọn bàbá wa nílẹ̀ Yorùbá, wọ́n lé election. Àwọn Fúlàní, wọ́n dẹ̀ lé bó ṣe fẹ́ sọ wá di bá ṣe máa seek asylum nílẹ̀ Yorùbá. Wọ́n fẹ́ sọ wá di ẹrú. Àwọn plan ní total, kí tiẹ̀ lọ́ máa ń pè, chespatis nàbí kí lọ́ máa ń pè, total destruction làwọn wọ́n prepare fún. Àwa ń prepare fún election, peace. Now, ẹ ká sáré dé ìpele kejì, àbí ìkélé kejì yẹn, nǹkan kì í ṣẹ̀ṣẹ̀ ràgò. Kódà ó yẹ kí n ṣe lọ́tọ̀ọ̀tọ̀ ni, ṣùgbọ́n torí kò sásìkò àti pé kò easy. Ah, a ní kẹ́ support wa, ààrẹ ìyá àti bàbá wa, kẹ́ turn up fún wa lọ títí, ṣùgbọ́n a mọ̀ pé ìlú rí bákan, so kò jẹ́ ká worry, kò jẹ́ ká rí ní ìrí pé bóyá ẹ̀ appreciate nǹkan tá à ń ṣe. Mo mọ̀ pé because a lot owó tí ẹ̀kọ́ ní gbogbo nǹkan, everything is not money. Yeah, we get that. So fún ìdí èyí ńkọ́, ẹ jẹ́ á sáré dé ẹ̀ka ìpolówó ọjà kejì, ká wá bọ́ sórí.
Olùsáré ní pẹ̀lú abáwó tọ̀lẹ̀tọ̀lẹ̀ lọ́jọ́ tí iná bá fojú komi ní dákẹ́ ariwo. Ọ̀sẹ̀sẹ̀rẹ̀ ò gbọdọ̀ tẹ̀lẹ̀ bí ògògò. Ó bá rí bí ògògò sísẹ́ lẹ́sẹ̀ rẹ̀ ó sẹ́. Ẹ̀yọ̀ ìkọlà lórí ẹ̀yọ̀. Olóyè Máyégún Aníkúlápó wọ̀ ló jìgànjìgàn bí ẹ̀kọ́. Akọlabata òkúta bàbá aláwo tó ń dífá bí ẹni wẹjú. Ogun ayé bá gbóná lalala bí iná àjẹrù. Táwọn ìyá mi bá mi ayé ọmọ ènìyàn jìgìjìgì. Tètè máa bọ̀ wá sọ́dọ̀ ọmọ oníṣẹ́ olúfẹ̀. Olóyè Máyégún Aníkúlápó. Oṣù òórùn oṣù màlúù lórí ọkiri ojú ogun àkókò rere ní tiẹ̀ ní ìdí àìrọ́mọ bí lọ́mọ aráyé fi dì ọ́. Gbèsè láyé fi kẹ́ ìwọ ní tàbí àmì ìkórìíra ní bẹ lára rẹ̀. Àìsàn ọjọ́ pípẹ́, ogun ìdílé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Káwa Yorùbá kọ́ bẹ̀rẹ̀
Tètè gbéra lẹ́kọ̀ọ́ dìde. Kò sí olóyè Máyégún Aníkúlápó, gbogbo ara kìkì o. Abániyẹ̀ràwọ̀ ẹni wò apólórí bẹ̀rí. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé tàbí àyẹ̀wò nípa ogun tó ń ja ayé rẹ̀, pè sórí nọ́mbà yìí: 08023940939, 08023940939. Ìjì kìí jà kó gbé odó lọ, ìjì kìí jà kó gbé ọlọ lọ. A kì í borí olóko ní ògún. Ìwọ náà rẹ̀ yóò tá rẹ̀ ló pọ̀ lọ.
Bẹ́ẹ̀ ni, nọ́mbà bàbá Máyégún nìyẹn. Ìwọ tí o bá fẹ́ gbàwé ìgbélùú, tó wojú Ọlọ́run fọ́mọ, tó fẹ́ dira, pàápàá jùlọ ní àsìkò tá a wà yìí, ọmọ Yorùbá, ẹ jẹ́ á dira. Ẹ má jẹ́ káwọn tí wọ́n ti mọ bó ṣe ń fa ìwé wọn kọ́ máa parọ́ fún wa. Gbogbo àwọn náà la gbọ́ nǹkan tí pásítọ̀ kan sọ níbi abẹ́rẹ́ last week kọ́ ni, tó ní wọ́n ní tí ogun bá bẹ́lẹ̀ sínsìn, àwọn máa gbé Bíbélì sílẹ̀, pé torí pé ẹni tó kọ Bible fún ara rẹ̀, tó compile Bible, tó kọ́, tó gather ẹ̀, wọ́n dáná sun ni tí ẹ ó dà bẹ́ẹ̀. Tí ẹ lẹ́fí máa mọ̀ pé kò ń ṣe pé kò ságbára náà ọ̀rọ̀ Ọlọ́run, ṣùgbọ́n gbogbo nǹkan ló níṣẹ́ tó ń ṣe. Tọ́lọ́run ò bá fẹ́ ká máa lo ìṣẹ̀ṣe, wọn ò ní yìnbọn fẹ́yàn kó má wọlé. Ọlọ́run lọ́wọ́ sí ló ṣe wọlé. Pàápàá jùlọ àwọn Fúlàní tí wọ́n ń pe àwọn ọlọ́mọ Yorùbá fún yín yìí, wọ́n ṣoògùn ju èṣù lọ. Now, ẹ wo eléyìí, mo pa sound ẹ̀ ní o. Ẹ wò, ó ń fọ̀bẹ gún kinní yẹn. Ẹ gbé máa ṣé ọ̀bẹ bóyá rọ́ oògùn abẹnú gangan ní o, oògùn ní bóyá ìwà yẹn tó bá wà lára ẹ̀, tó bá gun lọ́bẹ, ọ̀bẹ yẹn máa rọ́ ni, kò ní wọlé. Níbo ló wà ní Quran? Níbo nìkan tó dì í wà ní Quran? Tẹ́ ẹ máa bí wọ́n sọ wá ní ẹ tíra làwọn dì síbẹ̀, irọ́ ni, kò sí kan tó ń jẹ́ bẹ́ẹ̀. Oògùn ní ṣẹ́rí wọ́n ṣe máa gun tí ò ní wọlé nìyẹn. Àwọn Fúlàní ìmúra. Ẹ jẹ́ tún sáré fi ọ̀kan hàn yín. Ọmọbìnrin wọn ti sí kékeré, òun àti kàlá ẹ̀ ni. Nílẹ̀ Yorùbá, tó bá bá bíléèdì lọ́wọ́ obìnrin wa, wọ́n á ní kó mórí wá, kó mọ́rùn wá. Ṣe rí? Mi ò fẹ́ ṣó fídíò yẹn jù. Ṣẹ́yìn náà ti rí bẹ́ẹ̀ bí wọ́n múra sílẹ̀, wọ́n bá wa ṣeré. Ó ní fídíò kan tí mo fi ràn wá lánàá, kí sáré fi fídíò yẹn ràn yín once again kó tó di pé a máa bọ́ sí ìpele kejì. Torí ìpele kejì yẹn, eégún láti kẹ́yìn ìgbàlẹ̀ ni o. Mo fi Ọlọ́run búra fún yín, nǹkan tí ó wúwo létí ni. Mo fẹ́ kẹ́ ẹ farabalẹ̀ wo fídíò yẹn. Mi ò lè play gbogbo ẹ̀ torí kíní mi. Ṣẹ́yìn náà ti bẹ́ẹ̀ yẹn, wọ́n ń kọ́ àwọn ọmọ yẹn bí wọ́n ṣe ń yìnbọn. Ṣẹ́yìn pàṣọ blue lọ́wọ́ wọn? Ilé kéwu ilé Haúsá ò lo aṣọ blue.
Ilẹ̀ Yorùbá ni wọ́n ti ń lo blue. Kẹ́ lè mọ̀ pa ti finá sórí òrùlé sùn. Ṣe rí? AK làwọn ọmọ yẹn gbé dání yẹn, Akeem ni wọ́n gbé dání yẹn. Ṣe rí bẹ́ẹ̀? Nílẹ̀ Yorùbá, òun ní Governor Dàpọ̀ Abíọ́dún ṣe gbọ́dọ̀ tètè mú àwọn olórí burúkú tó pe àwọn láàfà, tó pe àwọn ní ọmọ Yorùbá, tó invite àwọn terrorists wá sílẹ̀ Yorùbá, pàápàá jùlọ Ogun State. Wọ́n ti rí i pé Ogun State ni ó wà peaceful jù. So tó wá fẹ́ ṣe ni wípé kọ́ wá dàjọba yín rú. Tẹ́yìn kan bá gọra yín kọ́kọ́ pa yín, nǹkan tí wọ́n fẹ́ wá ṣe nìyẹn. Because yes, they want to, okay. Ẹ tẹ bá rí ìdọ̀rọ̀ tó ń sọ, ẹ rí i pé ó ń fi diplomacy sọ̀rọ̀ ni. Ẹ n tó ń sọ, ó ti yí àwọn ẹlẹ́mìí èṣù bíi tiẹ̀ tó ń bá sọ̀rọ̀, because the ulterior motive tó yàtọ̀ sí nǹkan tó ń sọ, information tó ń pass ó yàtọ̀ sí nǹkan tó ń sọ gédégbé. But àwa lè máa fojú wò pé àṣebí tó kàn sọ náà ni pé ó jù bẹ́ẹ̀ lọ. Now, ẹ̀ka kó sí ìpele kejì. Ọmọ Yorùbá, bàbá wa Onírìṣà, wọ́n má ṣe nǹkan tó jọ mí lójú o. Wọ́n jẹ́wọ́ ọmọ kan live and direct tí bá yẹn ń jó lórí omi ẹni lọ kéwú ẹ̀wà. Bàbá wa Onírìṣà, ǹjẹ́ mọ̀ tí wọ́n ṣe? Wọ́n ti fúnlẹ̀ Yorùbá ní hectares of land tó pọ̀. Wọ́n fẹ́ fi kọ́ World Ifá Temple, largest Ifá temple in the whole world. Òun ni bàbá wa ní Ifẹ̀ fẹ́, òun ni wọ́n fẹ́ kọ́ sílẹ̀ Yorùbá nísìnyí tí ó sì wẹ̀ ní gbogbo àgbáyé. Wọ́n ní táwọn bá ṣe tán, bí àwọn èèyàn ṣe ń lọ sí Mecca, tó ń lọ Jerusalem, wọ́n á máa wá from all over the world, wọ́n á wá máa ṣe ìṣẹ̀ṣe, wọ́n á máa ṣe Ifá náà ńbẹ̀. Ó possible, but èmi fẹ́ rán bàbá wa Onírìṣà létí kí wọ́n rántí pé insecurity wà nílẹ̀ Yorùbá lásìkò tá a wà yìí. Nǹkan tẹ́ fẹ́ ṣe yìí, nǹkan gidi ni, ohun tó tiẹ̀ jẹ́ kó ti wà nílẹ̀ Yorùbá tipẹ́tipẹ́ ni. Ṣùgbọ́n ẹ rántí pé àwọn Boko Haram wọ́n wà nílẹ̀ Yorùbá, ẹ rántí pé àwọn ISWAP wọ́n wà nílẹ̀ Yorùbá, ẹ rántí pé àwọn ISIS wọ́n wà nílẹ̀ Yorùbá. Irú ọmọ olórí burúkú tó sọ̀rọ̀ yìí, tó ti wẹ ọṣẹ, wẹ ọṣẹ, wẹ ọṣẹ, tí gbogbo ohun ẹ ti di funfun, irú wọn yìí, àwọn irú wọn ló máa rán pókè o. Tó bá fẹ́ jẹ́ kí gbogbo wa ká tẹ̀lé ẹ̀yin mùsùlùmí, ó yẹ lọ kí ẹ lọ bà Ifá temple yẹn jẹ́. Irú wọn ló máa rán wá, ló máa cause chaos. Ẹ̀yin gómìnà ilẹ̀ Yorùbá, ẹ jí gírí. Bí Boko Haram ṣe bẹ̀rẹ̀ rèé. This is how Boko Haram started. Bàbá wa Onírìṣà, a fẹ́ jẹ́ kẹ́ mọ̀ wípé tí àbá yìí tí gba Yorùbá nation, Ifá temple tẹ fẹ́ kọ́ yìí, ó ṣeé ṣe lóòótọ́ ẹ lè kọ́, ṣùgbọ́n kẹ́ má ra àwọn èèyàn wá for all over the world, because gbogbo ayé ló mọ̀ nísìnyí wípé ogun ń lọ nínú Nàìjíríà lọ́wọ́lọ́wọ́. Bẹ́ẹ̀ ni, ogun ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí báyìí. Ogun àdó olóró nìkan kọ́ ló ń pè lógun. Before you know, nísìnyí, ká tó gbajú pẹ́, wọ́n ti pa gbogbo ọmọ Yorùbá tán. Ẹ mọ ọmọ Yorùbá tí wọ́n ti pa lọ́dún yìí nìkan. Kò ń ṣe pé tí àwọn ẹ̀yà míì pa o, tí Fúlàní pa. Ẹ mọyì ẹ̀yà, ẹ mọyì èèyàn. Wọn máa ń ṣe hundreds, thousands, tí wọ́n bá ń ṣiṣẹ́ million. Ṣèbẹ́rí statistic tí wọ́n ṣe, tí wọ́n ní 8 years tí Buhari lò, tí wọ́n ní more than 800,000 people, tí ó bá tiẹ̀ wọ mílíọ̀nù gan, ní Fúlàní pa. Ṣèbí tí wọ́n bá rí lọ́ máa ṣe statistic ẹ̀. Ìtí wọn ò rí ńkọ́? Ìtí wọn ò rí ńkọ́? Bàbá wa Onírìṣà ń tẹ́kùn ìgbésẹ̀ tẹ́ gbé yìí, ìgbésẹ̀ ọmọ akọ, ìgbésẹ̀ ọmọ ọkọ ni, ìgbésẹ̀ akọni ni, ìgbésẹ̀ ń pé ẹ̀ sí lábẹ́ Fúlàní ni. Yá, bàbá wa Ọọ̀ni of Ifẹ̀ just proved that he is not under the control of Sultan. Bẹ́ẹ̀ ni, Ọọ̀ni of Ifẹ̀, wọ́n ṣe prove fún wa báyìí ni wípé àwọn ò sí nínú àwọn ọba tó wà lábẹ́ Sultan àbí ọba tó lọ ń gbàṣẹ lọ́wọ́ Sultan. Eléyìí jẹ́ ká mọ̀ wípé wọn ò sínú àwọn ọba tó ń tọrọ owó lọ́wọ́ Saudi Arabia, wọn ò sínú àwọn ọba tó ń tọrọ owó ní Arab country. Tẹ́ bá lọ wo ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba, ẹrú Fúlàní ni wọ́n. Ara wọn ni Olúwo, Tó lọ fẹ́ ọmọ Àdó Bàyàrò ní gbogbo ilẹ̀ Yorùbá, ó kó Olúwo ò lè sí ọmọ Yorùbá kọ̀ọ̀kan, ọmọ Fúlàní ló kó ẹ̀ lé sí. Can you imagine? Ọmọ tí Olúwo bá bí nísìn, ṣé kò lẹ́tọ̀ọ́? Ọmọ tí Fúlàní yẹn bá bí fún Olúwo sí, ṣé tó bá lóun fẹ́ jọba, ṣé kò lẹ́tọ̀ọ́ sí i? Ó lẹ́tọ̀ọ́ sí náà, ó lẹ́tọ̀ọ́ sí mọ̀nàkà. Ìdí nìyẹn tá a ṣe sọ fẹ́yìn afọbajẹ wípé ẹ jẹ́ kí Ifá máa sọ̀rọ̀, ẹ jẹ́ kí Ifá máa mú ẹni tó máa jọba, kí ìlú lè tòrò, ó lè tùbà. Ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ ní Ìjẹ̀ṣà, ọba Haastrup, ṣèbí àbúrò wọn ní Fámú, allegedly àbúrò wọn la gbọ́ pé Fámú. Kódà àbúrò wọn ti wọ ìpèbí, wọ́n ti wọ ìpèbí, wọ́n ti jáde, kí wọ́n dé adé fún wọn lókù. Wọ́n wá láti UK ni. Kódà ẹni tí mò ń sọ yìí, ìgbà tó wà ní pẹ̀bí, àwọn tó súnmọ́ wọn jẹ́ kó mọ̀ wípé wọ́n bá wọn ṣe video call, tí wọ́n ti pè wọ́n ní kábíyèsí. Àbí kò possible kéèyàn wọ ìpẹ̀bí kó má gbàdé fún? Ìjẹ̀ṣà nírú ẹ̀ ti kọ́kọ́ bẹ̀rẹ̀, torí pé Haastrup ti ṣe deputy governor rí ní Ọ̀ṣun, bá ṣe gbọ́, bóyá deputy governor Ọ̀ṣun, olóṣèlú Ọ̀ṣun State ní PDP ní áhán. Ó wá lo influence pé ó mọ̀yàn, ó lẹ́nu, àbúrò ẹ̀ wọ ìpèbí, òun ló dé adé fún gẹ́gẹ́ bí ọba. Tí ó yẹ kó rí bẹ́ẹ̀? Nígbà tí ẹni tí Fámú ti wọ ìpèbí, ẹ wá gbé ọba fún ẹlòmíì tí ò wọ ìpèbí. Lẹ́sẹ̀kẹsẹ̀, ọba Haastrup Ìjẹ̀ṣà yẹn, ó sáré fi Àtíkù jẹ Táyéṣe of Ìjẹ̀ṣà land. Can you imagine? Táyé ṣe pé tó fẹ́ tún ayé ṣe, kò wá sí ọmọ Yorùbá kankan, kò sí ọmọ Yorùbá kankan, kò sí ọmọ Yorùbá kankan tẹ́ lè fi jẹ Táyé ṣe tó yàtọ̀ sí Fúlàní Cameroon. Yes, ọ̀pọ̀lọpọ̀ yín lè má mọ̀, Fúlàní Cameroon ní Àtíkù. Torí ẹ̀ ló ṣe dọ́gbọ́n lu ọgbọ́n f'Ọbásanjọ́ tó dọ́gbọ́n bá àwọn èèyàn ẹ̀ gba Bakassi land lọ́wọ́ Nàìjíríà, tó ti Ọbásanjọ́ tí wọ́n fi sign, tí wọ́n fi Bakassi land lẹ̀ fún Cameroon. The same Àtíkù yìí, ṣé Àtíkù jẹ́ good example àbí no? Ó ṣáà ní nǹkan téèyàn máa ń wò kéèyàn tó fìyàn jọba. Bàbá wa Onírìṣà, ẹ bá wa look into this matter. Ìjọ tẹ jọba, lẹ fi Fúlàní Àtìkù fi jẹ Táyé ṣe, lẹ fi ìyàwó ẹ̀ náà joyè. Má ṣe o, kí ló ṣẹlẹ̀ sí wa nílẹ̀ Yorùbá? Ṣówó náà là ń wá tó le tó yìí ni? Ṣé owó là ń wá tó le tó yìí àbí kí ni? Ẹ jẹ́ ká bẹ̀rù Ọlọ́run, ẹ jẹ́ á rántí àtúbọ̀tán. Ọ̀ṣun State yẹn, ó tó tiẹ̀ lè mọ́ wọn gan. Ibẹ̀ náà láti rọ́bà kan tó lọ ń kúnlẹ̀ fún Sultan of Sokoto. No, fún Sultan of Sokoto ti pọ̀ jù. Kí lórúkọ Fúlàní tí Emir Ìlọrin, bóyá Emir Ìlọrin àbí Emir kan tá a rí first class ọba ń Jẹ̀ṣà tó lọ ń kúnlẹ̀ fún? Ìfẹ́ dárúkọ ọba yẹn mọ́ ni. Tí ó yẹ kó rí bẹ́ẹ̀? Orí adé, ó ń dọ̀bálẹ̀ kí Emir Ìlọrin, Emir Ìlọrin tó yẹ kó wọ́n kò ń ṣẹgbẹ́ ẹ̀, torí ìjẹkújẹ. Má ṣe o, ọmọ Yorùbá. Ẹ mọye, allegedly, ẹ ò mọye oil well ká gbọ́ pé Sultan of Sokoto nìkan ní. Ọmọ Yorùbá mélòó ló ní oil well tó Sultan of Sokoto? Ó ní 23 oil well. Báwo lẹni tó jẹ́ ọmọ Sokoto tí àwọn ìrun ẹ̀ tó fagídí gba Sokoto, tó invade Sokoto, tó gba ìlú lọ́wọ́ onílùú, ló ṣe máa ní 23 oil well ní Niger Delta? Báwo ni Sultan of Sokoto ṣe tán mọ́ wọn ní Niger Delta tó fi jóun ló ní oil, 23 oil well, not even ẹyọ kan? Téèyàn bá ní oil well ẹyọ kan, generation ẹni yìí ò lè mọ ìyá wọn tó máa fi jáde láyé. Just one single oil well, ó lè bọ́ gbogbo gbogbo country. Oil well ẹyọ kan, ó lè bọ́ gbogbo Nàìjíríà. Yes, téèyàn wá ní 23, 20 and 3. Ohun tó jẹ́ pé gbogbo èèyàn, gbogbo ọmọ ìlú ló tọ́ sí. Ṣùgbọ́n ipá àwọn Niger Delta ti yarí sìn, wọ́n ti sọ pé àwọn ń lọ. Yes, báwo ni wọ́n ṣe ní lọ? Wọ́n rí crude oil, wọ́n rí PMS, wọ́n rí AGO lẹ́ńkùlé wọn, tó jẹ́ pé torí ẹ̀ lómi wọn ò ṣe dá, torí ẹ̀ ni wọ́n ṣe lè mú omi. Gbogbo odò wọn, epo ti mix mọ́ omi, wọn ò ṣe é mu. Àwọn NGO ló máa wá fún wọn lómi. Ẹnìkan ẹ Sàtánì kan tó kọ ẹ Sàtánì Sókótó kan á wá fò wá sí Niger Delta, á wá gbọ́n epo nu crude oil inú oil well, á fa epo tán, á lọ tà sílùú òkèèrè, á kówó ẹ̀, á kó sápò. The same person, Sultan of Sokoto yìí, àwọn ọmọ ẹ̀ tọ́jú ọmọ Fúlàní, wọ́n á tún máa pa wá nílẹ̀ Yorùbá. Àmì kọ̀ọ̀kan ṣe sí bọ́dẹ̀ ṣe ń pa wá nílẹ̀ Yorùbá, ló ń pa wọ́n ní South South, ló ń pa wọ́n ní South East. Ó tó gẹ́ o, enough is enough. Mo tún fàsìkò yìí dúpẹ́ lọ́wọ́ bàbá wa, Ọba Ẹnìtàn, Ọba Ògúnwùsì, Ọba Adéyẹyè Ọ̀nìrìṣà, Ọ̀rìnkílẹ̀ Mìtìtì, Àrólé Odùduwà, kábíyèsí o. Ọmọ ìwé, má gbàgbé o, Mega Rally ti dé tán o. Ẹ support Masbi TV, ẹ dẹ̀ fún wa ní financial support lórí àwọn equipment studio tá a fẹ́ rà nísìnyí báyìí. Ó ti ń gbẹ́nu lọ síbi 10 million. Ẹ̀yin ni wá support Masbi TV, nothing is small. Odò àgbò àkọlé gbọ́dọ̀ àlẹ́. I love you all.